Àgbà mẹ́mọ́ bọ̀rọ̀ àgbà sí ire òye. Níjọ́ ogun lé, àgbà àgbà ni. Níjọ́ ọ̀ràn lé, àgbà àgbà ni. Níjọ́ ọ̀rọ̀ yá, àgbà àgbà ni. Ọ̀rọ̀ àgbà kọ́mọ lédè bí o. Ọ̀rọ̀ àgbà mẹ́mọ́ mọ̀rọ̀ àgbà sí ire o. Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà mẹ́mọ́ mọ̀rọ̀ àgbà sí ire o. Ọ̀ní bá jù ní lọ.
Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà, èmi gan ò lè fọ̀rọ̀ àgbà ṣeré.
Mẹ́gbà ya ọba méjì.
Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti dé, a ti balẹ̀ sórí ètò wa, ètò yín ni Yorùbá Ronú. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé lọ́sọ̀ọ̀sẹ̀ la máa mú ètò yìí wá. Lónìí, Iléṣà la lọ tààràtà, ilẹ̀ Ìjẹ̀ṣà la lọ o. Bàbá wa tá a lọ mú wá lónìí, ẹ wò ó, fúnra ara wọn náà máa fẹnu ara wọn sóko ara wọn. Ẹ yẹ́sìkẹ̀ bẹ̀tẹ́ ẹ bá ń gbọ́ àwọn náà ń kọrin yẹn o. Ọ̀rọ̀ àgbà bẹ́ẹ̀ jẹ́ fọ̀rọ̀ àgbà ṣíré, fúnra wọn náà máa introduce ara wọn fún yín. Ẹ ṣáà mọ̀ pé bàbá ló ta yín náà rèé, ẹni àtìsí kòtò tó ti rẹ̀ sójú ọ̀nà. Ẹ tún kú àbọ̀ ń bọ̀.
Níjọ́ ọ̀ràn ya, àgbàlagbà ni. Ọ̀rọ̀ àgbà.
Ẹ jẹ́ lọ tààràtàrà torí pé àròjọ musolókun o. Ẹ jẹ́ lọ ká lọ gbọ́ bó ṣe ń lọ lónìí. Mo ní àwọn orin tẹ́ máa gbọ́ lónìí, àdàmọ̀ tó kí ni àdàmọ̀ tó rọ́ọ̀sì. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ bàbá wa straight. Bàbá wa, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o.
Ikú lé o.
Ikú ilé, ikú àbọ̀ o.
Ṣeun ṣeun o.
Ǹjọ́ ìbá gbóhùn sókè díẹ̀ kíkiní ìkẹjá toroto, ìpariwo ìpariwo dáadáa.
Mo kí gbogbo ra lé, ikú lé o. Àti gbogbo ra lóyìnbó ra Nàìjíríà, gbogbo ibikíbi bá tẹ̀mí gbọ́ mi, ikú lé o.
Ikú àbọ̀ o.
Ee o.
Ǹjọ́ bàbá rí mọ́jọ́ mi sọ̀dẹ̀ Ìjẹ̀ṣà kéyìn mi má lọ yọ dànù. Ẹ jẹ́ bá wa sọ orúkọ yín fún àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ yín o. Orúkọ tẹ̀yìn ń jẹ́ táwọn èèyàn mọ̀ yín sí, ẹ bá wa sọ fáwọn èèyàn wa.
Orúkọ mi ni Honourable Kọ́mọláfẹ́ Ọládìméjì Poblad. Èmi náà mọ̀ sí Àrólé Àdàmọ̀ ti ilẹ̀ Ìjẹ̀ṣà túlé toko káfàtà.
Honourable Kọ́mọláfẹ́ Ọládìméjì Boblad.
Bẹ́ẹ̀ni.
Àrólé Àdàmọ̀ Ìjẹ̀ṣà fábàdà túlé toko.
Èmi ni àrólé.
Ọ̀dà alúgbẹ̀.
Ẹ bàbá dídá àná fi méjì àrólé.
Olódùmarè, Olódùmarè, ọ̀rọ̀ mọ̀ rẹ bẹ́ẹ̀. Bàbá wa, ń bolẹ̀ ti rí comrade yẹn àbí honourable tẹ́ ẹ pè yẹn, ń bolẹ̀ ti rí ná?
Bí 20 ọdún sẹ́yìn mo ti jẹ́ honourable rí.
Honourable ìjọba.
Bẹ́ẹ̀ni. Bí 20 ọdún dáwọ̀.
Mo mi wojú rí mi ojú rí jojú yẹn tán kó rí ajẹ́lígbẹ̀ẹ́ ni.
Ẹ̀rọ àti bẹ̀rẹ̀ kíkó jẹ ní 99 ni àti bẹ̀rẹ̀ kíkó jẹ.
Láti máa kó jẹ.
Àti bẹ̀rẹ̀ ló gbẹ.
Ok, ó dáa.
Ẹ̀ṣẹ̀ lajú kó jẹ ní bẹ́ẹ̀.
Ojú kó jẹ́ ṣe ìlàjú ní báyìí, ṣe ẹ ní wàá lọ jẹ honourable sí ni, ẹ lọ jẹ honourable mọ́ ni.
Nígbà yẹn ni wọ́n fi kọ́ a jẹ wọ́n gbé àyẹn kó jẹ. Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn, kí náà máa ń kó jẹ sà?
Kò sí owó oṣù rí ànìkan lágbà ẹ̀ sí èso lẹ́yìn àpò àfọ oṣù bí ó gbé sọ̀hún gan tó pẹ́.
Èyà, ẹ̀yin tẹ́ ẹ ti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe nìyẹn o.
Ẹ̀yàn pé àlà bẹ̀rẹ̀ democracy ń gbẹ.
Èyà.
Àmọ̀ yẹn kó jẹ ló gbẹ.
Ṣùgbọ́n nísìnyí báyìí, ṣé tí ẹ bá láǹfààní àti padà lọ ṣe òṣèlú, ṣé ẹ máa gbìyànjú àti kówó jẹ díẹ̀?
Kò lè ṣeé ṣe torí pé ìyá kan wà kí ó jẹ́ pé ṣe náà ṣe mọ̀ pé ìyá progressive kan kọ́ ló gbẹ. Bí bàbá gúnyàn lábẹ́rẹ́ ni yí padà òun láti lè lọ bẹ́ẹ̀ ṣe Yẹmí ṣe bẹ́ẹ̀ lọ.
So tẹ́ bá tiẹ̀ lọ́bẹ̀ gan báyìí, kẹ́ ẹ rówó kó mọ ṣàn ńlẹ̀, Kówó wà lórí tébù, kówó wà káàkiri, ẹ̀ ní bá wọn kó.
Ẹ̀wò làbúrò kówó mo yẹ pé ìyá bá mú kó mi gan ti tó náà yé ni ìyá bá mú kó ìyá mímú kó wọn gan kán mímú kó wọn relé kẹbà sí ojú kòkòrò orí màálù tọmọ kékeré gan mu gàrí.
Olódùmarè, ọ̀rọ̀ ọmọ rẹ bẹ́ẹ̀, orí màálù tọmọ kékeré mu gàrí.
Kẹbà sójú kòkòrò, kẹbà lójú kòkòrò.
Orí màálù yẹn gan kọ́ máa bọ ọmọdé yẹn lẹ́rù, ọmọdé yẹn máa sá lọ.
Torí oyè kan mi gbàgbẹ̀mù kan mi gbàgbẹ́ ẹ̀ ṣe kéré. Èwo làbúrò tún jí ó.
Àbí ó dára bá wa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká mú báyìí. Ẹ ti dárúkọ yín fún wa. Ẹ dákun, inú ẹbí wo lẹ ti wá o, àti ìlú wo lẹ ti wá, nípínlẹ̀ wo, lórílẹ̀‐èdè wo? Bìkọ́ mo yẹn ń wò yín, ó dà pé ẹjọ́ Chinese díẹ̀. Mo wá ní kí n gbọ́ bí tẹ́ ẹ ti wá, orílẹ̀-èdè tẹ́ ẹ ti wá, ìlú tẹ́ ẹ ti wá, àti inú ẹbí wo lẹ ti wá.
Ọ̀dàrà èmi ló lulẹ̀ àká ọ̀tún ọ̀nà wàrà kí mo wò lú kékeré ràgórágó.
Èyà.
Èmi lọ́mọ egúrú àlèdè kéròmìnira lọ́sàn gangan.
Èyà.
Ayétòrò gúngún nílẹ̀ bàbá mi níjẹ̀ṣà o. Ìlú mi Ayétòrò ni tá bá ti kọjá wàrà síwájú díẹ̀ kí wọn bá ti gùn ké kí wọn rọ ké agbára náà mírè lé olólùkú mi láyétòrò. Tá bá ti yà sọ́ọ̀tún gbẹ̀dá kan ìlú mi láyétòrò mẹ́fọ́nrá lé wàrà náà ni ní wàrà ni nílẹ̀ Ìjẹ̀ṣà, nípínlẹ̀ Ọ̀ṣun, ní Nàìjíríà.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Lúlẹ́rìá oníṣe pé àdé Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́ kọ́mọlédè, akọ́mọlédè bíi eré gègé orílẹ̀ kọ́ ni. Orin náà jí kọ lájùlé mi ilé ní ilé bọ́ borí mẹ́gbàrú orí kúkú jẹ́ orí mọ̀mọ́ mi gùn o.
Orí mi dè mí wú.
Orin náà jí kọ lájùlé mi ni o. Orin mo gbọ́njú bọ́n nígbà tí mi kọrin ní nílé rí a.
Ẹ ṣeun.
Bó ṣe rí rèé.
Yóò bá a dáa fún yín, bàbá wa.
Àṣẹ Èdùmàrè.
Ẹ dákun, ẹ tó bí ọmọ ọdún mélòó o? Torí ẹlòmíì fẹ́ sọ èjì ẹ tó bí ọmọ ọdún mélòó?
Ah, mo ti lé 50 ọdún o.
Ẹ lé 50 ọdún, ẹ ti ń gbẹnu lé 60 ọdún.
Ẹ mo ti aṣáà mi wò níwájú.
Èmi wò níwájú. Ọ̀dà àlùgbẹ̀, ọ̀dà àlùgbẹ̀. Ẹ̀yin èèyàn wa, Boblat náà wà lórí ètò. In case ẹ̀ bá tí ì gbọ́ wọn, in case ó yẹ pé ẹ̀ ń wò pé ta ló wà lórí ètò, Boblat náà wà lórí ètò. Mo ní ẹ lè join wa lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń lọ yìí. Ẹ lè join wa lórí Facebook, ẹ join wa lórí Samis Dayo Agboola, ẹ join wa lórí Baba Ló ń Ta, tàbí kẹ́ ẹ join wa lórí Dayo Agboola Radio TV. Bákan náà, ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wò wá báyìí, àǹfààní wà fún yín láti pè wọlé kẹ́ ẹ bi àlejò wa ní ìbéèrè lórí 443-410-2427. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, tẹ́ ẹ̀ fẹ́ lo call yín, ẹ̀yin ẹ fi WhatsApp pè, yóò wọlé, +1 443-410-2427. Ẹ sọ nọ́mbà studio yẹn, kẹ́ ẹ máa fi WhatsApp pè wọlé, kẹ́ ẹ máa fi nọ́mbà pè wọlé. Ẹ fẹ́ bá bàbá wa sọ̀rọ̀ ni, ẹ pè wọ́n. Ẹ fẹ́ kí bàbá wa kọrin fún yín ni, ẹ pè wọ́n. Mo ráwọn èèyàn wa lọ́n ti wọlé lórí ètò. Ayọ̀túndé Ayọ̀dìran, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o. Wọ́n ní ikú iṣẹ́ o, ìyá ayùn lẹ́rùn rẹ àwé ẹ ṣe. Jídé Lábí yìí, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Comrade Ebenezer owó ṣe é ní CFR, mo rẹ́yìn náà o. Adébáyọ̀ Ṣómóyè, gbogbo yín mo kí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò Yorùbá Ronú rèé pẹ̀lú bàbá wa Boblad. Yes, Kọ́mọláfẹ́ Aládàmọ̀, ẹ tún gbọ́ lára orí wọn, ẹ wò ó rèé.
Dàbí ìjòyè àgbàlagbà. Mo kéré lọ́mọdé, mo kàn dàbí ìjòyè àgbàlagbà mẹ́.
Ká mọ̀ fà á lọ ròǹdán bàbá wa. Ẹ a rí pé orin lẹ́ ń kọ. Ẹ dákun, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin tẹ́ ń kọ yìí o? Orin ká ṣe wà máa play fáwọn èèyàn Júdásì ẹ kó tó di pé ẹ sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Kí ló dé tó yẹ pé ẹ kọrin nípa Júdásì, ẹ rí ti ẹ rí Gòláyàtì ń bẹ̀ kẹ́ ẹ kọrin nípa ẹ? Ẹnìkan sáré pè wá wọlé o. Ẹ jẹ́ sáré gbé call iná, ń bọ̀, bàbá wa ń bọ̀.
Okay.
Hello.
Hello.
Ẹ káàsán, orí ètò Yorùbá Ronú lẹ́wà o pẹ̀lú bàbá wa Boblad. Ṣáàfíà lẹ́wà?
Àlàáfíà ni.
Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀ o?
Orúkọ mi ni Lékan Adédèjì láti Maryland.
Ah, bàbá wa, ẹ fẹ́ kí àlejò wa, ẹ fẹ́ fún wọn ní ọ̀rọ̀ yànjú.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí wọn náà wípé wọ́n ṣe wọ́n kú iṣẹ́. Iṣẹ́ kékeré kọ́ ni láti mú àṣà dúró. Àwa tá a jẹ́ Ìjẹ̀ṣà, a rí wípé eré àdàmọ́ ti fẹ́ wó nígbà tí àwọn bàbá Adédára, àwọn Ìgè Àdùbí àti ti bàbá Ifẹ̀ yìí Tí gbogbo wọn yẹn ti lọ, a ti rò wípé àdàmọ̀ ti tán. Ṣùgbọ́n nígbà tí a gbúròó pé Honourable Kọ́mọláfẹ́ Ọládìméjì Bọ́blad tán dìde, èmi ò rí wọn gẹ́gẹ́ bí àrólé àdàmọ̀, mo rí wọn gẹ́gẹ́ bí ọba àdàmọ̀ káàkiri àgbáyé. Wọ́n máa lọ sífẹ̀, wọ́n máa lọ gbadé ìṣẹ̀ǹbáyé lórí orin àdàmọ̀ yẹn. Lágbára Ọlọ́run, a máa ṣiṣẹ́ débẹ̀.
Àṣẹ, àṣẹ́gun.
Mo ní ìbéèrè kan fún wọn. Mo dẹ̀ fẹ́ kán dá gbogbo wa lóhùn. Kí ni èròǹgbà wọn? Níbo ni wọ́n fẹ́ gbé àdàmọ̀ dé? Àwọn oníjùjú ti lọ Japan, Sunny Adé lọ Germany, Ebenezer Obey lọ sí London, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti wá sí Amẹ́ríkà ń bí wọ́n lọ sí Asia lọ perform. Mo rántí pé King Sunny Adé ò gbọ́ èdè wọn ní Germany àti Japan, but wọ́n perform fún wọn. King Sunny Adé kó àwọn audience wọn wọ inú eré tó jẹ́ pé àwọn audience yẹn gan ló wá ń perform fún performer. Kí ni èròǹgbà wọn láti gbé àdàmọ̀ lọ sí òkè òkun?
Yá iṣẹ́ o, ọmọọba Adédèjì, mo dúpẹ́ dúpẹ́. Mo gbọ́ yín. Ṣé rí bàbá Adédára ó wà lulẹ̀, àgbà ti dé ni kábẹ̀rẹ̀ láti bẹ̀. Àrùn làlájà ọba wà lulẹ̀ bí epo sùn sàtìrọ kọ́lọ́ bá mi jẹ́ kan dàgbà. Ọba àdàmọ̀ dídá àti lọ́ba àdàmọ̀ bọ́ba kan òkú ìkan òjẹ́ kọ́lọ́ lọ́ra bàbá ẹ̀yìn náà lọ pè mí láròlé, inú mi dùn bí ṣe rò sí mi. Eré àdàmọ̀, eré ìbílẹ̀ rẹ̀ á ní tí a gangan ni. Mo kàn gbọ́njú dàgbà bá bàbá mi náà kan mi kọ́ ni àti ọ̀rá olórí akẹ́ mi kọ́ olúlérè náà ìpè hàn. Ó rè mí kí mi gbé kọjá ibi àgbèdé tẹ́lẹ̀ kan gbọ́ ní London, l'Amẹ́ríkà, torí bẹ́ẹ̀ ni mo ṣe èmi náà fi oríṣiríṣi kún kí lè bá tòde òní mu, kí àwọn òde òní lè jó. Ṣùgbọ́n ẹwà èdè àti bó ṣe rí gangan gangan, bí àdàmọ́ ṣe rí, bí wọ́n ṣe kọ́ ni mo ṣe mí kọ́, torí à ń jójó tuntun. Ṣùgbọ́n síbẹ̀ a máa gbèdè rí a. Ó rè mí lọ́pàá ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ èèyàn kí ẹ wà lókè òkun. Ó rè mí kí mi gbé wọ gbogbo ibikíbi, àti London àti Amẹ́ríkà àti Asia, gbogbo ń bá dé gbà nípa kan kan kọrin bí ṣe wí ní bàbá King Sunny Adé ìyẹn Asia gbọ̀rọ̀ rẹ̀, ìyá náà lè kọrin kán ní gbọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n kí àjò sí wọn ní àmọ́ àlùlù kó jẹ́ pé sanwó ni rè ó tí ń jẹ́ tọlọ́run lọ́lá èèyàn nìyàn. Mo mọ̀ ya ṣe é ṣe, ó rè mí láti gbé káàkiri gbogbo àgbáyé. Iṣẹ́ wo.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Bàbá wa Adédèjì, ṣẹ́ẹ̀ṣì níbèrè sẹ́fẹ́ béèrè sí i.
Ìbéèrè kan ṣoṣo tó kù tí mo fẹ́ béèrè ni wípé mo gbọ́ wípé wọ́n máa gbé àwo kan jáde fún wa ní Easter yìí. Ǹjẹ́ wọ́n kàn lè kọ díẹ̀ fún wa ń bẹ̀? Èmi á pa fóònù mi tí n bá tán bá ti ń dá ìbéèrè yẹn, tí wọ́n kàn lè fún wa ní ohùn wọn lórí orin tí wọ́n release ní Easter yẹn. Ẹ ṣé.
Orin Easter kí mo fẹ́ gbé jáde tó torí pé èsì rú ẹ̀ tẹ́lẹ̀ rí. Òbí ti kọ mọ̀rẹ́yẹ lórí igi òwúrọ̀ ọjà jíǹde ọ̀rẹ́ kan ti kọ́ ti Ìjẹ̀ṣà kọ̀ọ̀kan. Ó yẹ kí àná ní tí a. Mo dẹ̀ yá wo pé Ìjẹ̀ṣà fẹ́ràn ọ̀tẹ̀, wọ́n fẹ́ràn àgbèyìnbẹ́bọ jẹ́ bẹ́ẹ̀ dalẹ̀. Wọ́n pe jàre Olúwa, wọ́n ṣe mí ní Júdásì, ṣe ìwé Júdásì òun ló dalẹ̀ Elédùmarè kọ́ ẹ̀ dalẹ̀ Jésù Kristi. Jésù dé fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n síbẹ̀ ó dalẹ̀ pé gbọ́n wá ẹ̀yìn ìgbà mọ́kọ́ tí Júdásì máa kọ́ ó jíǹde, bàbá jíǹde o, Jésù tì í jíǹde, à ó jíǹde o. Lẹ́yìn yẹn wọ́n á sọ fún àníyàn pé ká gba Jésù sáyé rẹ̀ hàn, káyé rẹ̀ hàn lójú. Ọdún bá ti jẹ́ gbàgbọ́ kékú gbàgbàgbọ́ ẹ̀ dáadáa, ká lè mọ̀ wí ẹ̀sìn ọdẹ mọ́mi rọrùn alákejì. Ká bá ṣe dáadáa láyé òun là á bá lọ́rùn. Bí ọní wàásù náà ní ṣe ẹ̀yà ọní orin náà, bí ọní mi wàásù ni Lèwí hàn káyà rí gbogbo kìràkìtà. Ìmọ̀ fẹ́ dògún, mọ̀ fẹ́ dọ̀gbọ́n. Mo fẹ́ kọ́lé ra bàálù, mo fẹ́ ra Amẹ́ríkà rí Canada. Ibi ikú bá ti dé gbogbo rẹ̀ á dópin ọbẹ̀ ta kàgbà Jésù. Èyí ni mo fẹ́ kí kẹjẹ́ ti ọdún àjíǹde tí mo fẹ́ gbé òde. Mo dé níyàn ni mo kì í bẹ́ẹ̀ o. Ní agboolé mo kì í bẹ́ẹ̀. Kó jẹ́ pé ẹ̀yin agbádùn rẹ̀ kí a mórí kiri hàn kí a mọ̀ tán rẹ̀ náà. Bó ṣe rí rèé.
Ẹ ṣeun bàbá wa Honourable Kọ́mọláfẹ́ Boblad, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo, mo tiẹ̀ ti èmi ti lọ sí studio níbi tẹ́ ẹ ti ṣe ìtẹ́fẹ́ gbé jáde yẹn, mo ti lọ gbà á.
Yes, sir.
Ìkan Júdásì ń bẹ̀, ẹ jẹ́ sáré jù sí i. Ẹ bá ṣe ń jo lọ́wọ́, ẹ bá ṣe ń jo lọ́wọ́, àmọ́ expect call àwọn èèyàn kan tún call wọlé. Fún nọ́mbà tí a máa pè sí rèé o, +1 443 410 2427. Júdásì, Júdásì òun rèé.
Júdásì ọba tó lé ayé. Wọ́n ṣe mí ní Júdásì ọba tó lé ayé. Jésù mú mọ́ra, Èmánú mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Jésù mú mọ́ra, Èmánú mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀ní bá dalẹ̀ abẹ́lẹ̀ lọ́nẹ́. Ọ̀ní adalẹ̀ ò gbọ́dọ̀ dalẹ̀. Ọ̀nìyàn tó bá dalẹ̀ ẹni dalẹ̀. Wọ́n ṣe mí ní Júdásì ọba tó lulẹ̀ ayé. Jésù mú mọ́ra, Èmánú mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Jésù mú mọ́ra, Èmánú mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Orí má ṣe mí ní Júdásì lẹ́gbẹ̀mẹ́. Ọjọ́ jẹ ò ọjọ́ mú.
Ẹ̀yin ò rí pé wọ́n kó àdàmọ̀, wọ́n ń kó instrument tuntun, wọ́n ń kó bọ̀ lórí ẹ̀. Ọkọjá bẹ́ẹ̀ orí mọ̀ṣẹ́ mi gan Júdásì o. Júdásì ń gbò sẹ́ Jésù tán, wọ́n kówó fún kọ̀náwó fúnra ara rẹ̀, ó lè para rẹ̀ ní ẹ̀yìn orí mọ̀ṣẹ́ wá ní Júdásì. Mr Julius Ọ̀ṣọ́bù, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí Facebook. Welcome, I can see you. Don Diran, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Wọ́n ní this is great music. Orí ètò Yorùbá Ronú náà la wà o láti Dayọ̀ Agboola Radio TV. Bọ́ẹ̀ pé gbà àkọ́kọ́ tẹ̀yìn iṣẹ́ ń wọlé rèé, ẹ máa join wa every time. Bẹ́ẹ̀ bá ṣe join wa lórí Facebook, ẹ máa join wa lórí YouTube, bákan náà ẹ máa lórí Instagram. Ẹ yẹ́sìkẹ̀, mo ní àlejò wa tòní, Honourable Kọ́mọláfẹ́ Boblad ni. Ẹ aláwọn ìbéèrè díẹ̀ díẹ̀ tá à ń béèrè lọ́wọ́ wọn, ló yá tún bí wọ́n díẹ̀ sí. Ẹ ló bàbá wa o.
Mo ń gbọ́ yín ṣé o.
Ìbéèrè mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan kó tó di pé ìpè wọlé, mo ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin tẹ́ ń kọ yìí tẹ́ fi wá di àrólé aládàmọ̀?
Ó dára. Nígbà mo wà ní kékeré ni mo kàn gbọ́njú, mo dàgbà, mo wá ní mọ̀ pé ẹ̀yin mo lele, ó lele gan lọ́bẹ̀rẹ̀ àdàmọ̀. Gbogbo ìjọ Jímọ̀ ní ara ilé dé sílé rẹ̀ alámà mo lele. Kẹ́nìkan bá ti kọ́ ẹnìkan gbà, kọ́nìkan kọ́ ẹnìkan gbà. Mo kéré lọ́mọ primary school. Gbẹ̀dẹ̀ ọjọ́ kan ní wọ́n bá bẹ̀rẹ̀ ní wọ́n bá mi kọrin lọ, bẹ́ẹ̀ nìkan ṣe gbà bó ṣe stop, gbèlèmí náà gbé. Ìyẹn àgbààgbà láfẹ́ mi lẹ́ẹ̀mí wò mí. Ọpẹ́ díẹ̀ kí mi tó mọ̀ yìí, àárín àgbààgbà ni mo wà. Máa dákẹ́, àwọn yàwọ̀ náà máa kó àlọ́ ègún létí gùn wọn náà rè ni. Ebi mo ṣe bẹ̀rẹ̀. So àbúrò mi gan ọkùnrin gbogbo àti obìnrin èèyàn lé gbogbo èèyàn lé kọrin. Gbà mo wá ti ń dàgbà, mo wá rí i pé ṣe ni mẹ̀ kún kálé. Mọ̀mọ́ mi gan ayé kí mi bọ́ òde, ayé mọ̀ mi kún kálé. Ọba tàkì kíní mi gbé lókùn mi kí mi kúkú kọ́ òde. Gbà mo wá dé iléèwé gíga yunifásitì, Yorùbá ni mo dé láṣẹ. Mo wá ibẹ̀ ni mo ti wá wò pé ah, kí ni mo fi lẹ̀ kí mo la mi ṣe mi ní ọ̀dà gbóhùn gangan lọ́nà o. Torí ṣe mẹ̀kún kálé o, mo la wẹ̀ màmá kùn. Bí mo ṣe bọ́ ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́rin ni. Ọlọ́run dé ìfàyè sí ẹ̀ bàbá dídára gbogbo náà gbó, bàbá Ìgè Àdùbí, bàbá dúró jayé kíá torí ọmọ bàbá mi, àdàbà mi fọ́ sí bí mo ṣe bẹ̀rẹ̀ rẹ ni. Ọlọ́run dé mi gbàkóso, àdúpẹ́. Mo ṣe rí rè.
Ọlọ́run ó sì máa gbàkóso lọ náà ni ẹ ṣe bẹ̀rẹ̀ ní o. You are going somewhere. Ọkọjá bẹ́ẹ̀, ǹjẹ́ ajó díẹ̀ náà mò ń bọ̀.
Oyè Jésù yíyé. Àwé gba Jésù sáyé rẹ̀. Àǹtí gba Jésù sáyé rẹ̀.
Sáyé ẹ bọ̀bọ̀.
Bọ̀dá gba Jésù sáyé rẹ̀, màmá gba Jésù sáyé rẹ̀, bọ̀dá gba Jésù sáyé rẹ̀, kíkú Jésù lórí rẹ̀ bọ́yá já sófo.
Ẹ kọ́mọ̀dé pé àti lọ lógbó táàmù wa tán. Ẹ ìgbà wo la bẹ̀rẹ̀? Ẹnu 20 minutes nísìnyí la bẹ̀rẹ̀. Ẹ wò ó, ìgbà mélòó 30 minutes fi ń pé? Àti lo 20 minutes 25 seconds, just like that, just like that ni. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá lórí Facebook, bàbá wa Honourable Kọ́mọláfẹ́ Bablad, àwọn náà wà lórí ètò lónìí. Àwọn ni àrólé àdàmọ̀ nílẹ̀ Ìjẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá wa, wọ́n ní ká bẹ́ẹ̀ lọ́wọ́ yín pé lẹ́yìn iṣẹ́ kẹ́ ẹ kọrin, àìsàn lẹ́ẹ̀kan pé honourable nìyí, pé politician nìyí ná, mo dẹ̀ mọ̀ pé owó ti pọ̀ nílé, owó tó pọ̀ tó pọ̀. Wọ́n ní lẹ́yìn kẹ́ ẹ kọrin, iṣẹ́ mi wo lẹ tún lè ṣe o? Iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe?
Mo ṣe bí consultant, mo ní company tó ń ṣe consultant fún ọ̀nà art on music náà ni o, àdàmọ̀ nǹkan kan, music, all music, tó jẹ́ pé a máa ń kọ proposal síjọba, bóyá a fẹ́ ṣe ọdún Òṣogbo, Òṣogbo kìíní kan, a fẹ́ ṣe ìwúde, tí company mi á kọ lẹ́tà tí a wo part a máa lọ bá wọn play. Ó dẹ̀ adẹ̀ ń ṣe, Ọlọ́run pèsè fún wa mẹ́lẹ̀ ẹ̀dẹ̀ à ń ṣe yẹn. Mo tún ń ṣe rédíò program, mo máa ń present lórí rédíò.
Ok, presenter ní.
Bẹ́ẹ̀ ni, mo ń ṣe jingle náà. All form of jingles máa ń ṣe náà.
Ok, that's good.
So bí kan ò wá, bí jingle ò wá, orin á wá, bórin ò wá, à lọ àléṣẹ́ lọ náà.
Bí yẹn ò dẹ̀ tún wá, politics á wọlé.
Àtún present lórí rédíò sáà.
Mo ní bí yẹn ò wá, politics náà á wọlé.
Ẹ politics yẹn òun ṣe, kì í ṣe yẹn ò ní dandan.
Bẹ̀tì nínú bàbá wa, nínú gbogbo àwọn iṣẹ́ yẹn, ó dẹ̀ pé politics ló lówó lọ́wọ́ jù ń bẹ́ẹ̀. Kí ló dé tó wá pò ń lẹ̀ wá fẹ́ lọ sí díẹ̀?
But kò dùn, kò ṣe mọ̀ pé nǹkan tí iṣẹ́ téèyàn bá ń ṣe, ó yẹ kó máa dùn mọ́ yàn. Iṣẹ́ tó bá dùn mọ́ yàn ní pé ní orin ló dùn mọ́ mi jù. Kí n ṣe jingle, mo máa ń ṣe fídíò jingle, audio jingle.
Entertainment.
Kí n ṣe entertainment, ẹ ó máa ń dùn mọ́ mi gan bí àtẹ̀ká báyìí, inú mi ń dùn ni, ebi ò pa mí.
Èyá. So
Inú dídùn ló máa Bí olóyìnbó àìkẹ́ ló máa ń fún ìyẹn láyọ̀.
ló mórí yá.
Ìyẹn iṣẹ́ mi nìkan lẹ́ fún mi láyọ̀ tí òṣèlú yẹn secondary ni.
Secondary.
Bí àṣà olóyìnbó.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wọ́n wá ní ìbéèrè o pé wọ́n láwọn ibo, àwọn àdúgbò bo, àwọn ìlú wo, àwọn orílẹ̀-èdè wo, àwọn state wo lẹ ti rìnrìn àjò dé lẹ́nu gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ orin, tó yẹ pé orin ló gbé yín lọ? Ẹ lè sọ dé tí politics gbé yín lọ náà o, àbí kẹ́ ẹ sọ dé tí consultation gbé yín lọ.
Ní orin, mo ti lọ Dubai lẹ́ẹ̀kan. Àwọn kan, ọ̀rẹ́ mi kan gbé mi lọ Dubai, a lọ ṣeré lójú omi, wọ́n lọ ṣe cruise.
Ẹ lọ jẹ gbogbo ayé, ẹ lọ jayé orí omi, ẹ lọ jayé foreign.
Ẹ akọrin fún ọ lójú omi náà ni. And then mo ti lọ, àti lọ Èkó, mo ti lọ Kútọ́nù, Ìbàdàn, Àkúrẹ́, Ìlọrin, aṣáà ti lọ káàkiri káàkiri tán káàkiri, àlọ káàkiri lọ kọrin.
Olúwa ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Lọ sí Jẹ̀dẹ̀, Ìjẹ̀bú, mo lọ Ìjẹ̀bú Òde, gbogbo ẹ̀.
Olúwa ṣeun.
Àdúpẹ́.
Wọ́n wá ní ká béèrè lọ́wọ́ yín pé lọ́wọ́lọ́wọ́ yìí tẹ́ ń bá wa sọ̀rọ̀, mo lẹ̀ ń gbé lọ́wọ́, pẹ̀lú wo lẹ̀ ń gbé lọ́wọ́?
Iléṣà níbi Èdùmàrè tẹ̀dó sí.
Iléṣà níbi Ọlọ́run tẹ̀dó sí.
Bẹ́ẹ̀ ni.
Àdúgbò kan tiẹ̀ wà Iléṣà náà tó ń jẹ́ Ọlọ́run tẹ̀dó. Àdúgbò kan bẹ́ẹ̀ Iléṣà tó ń jẹ́ Ọlọ́run tẹ̀dó.
Iléṣà lọ́lọ́run gbé wọn la máa ń físìtì ìlú yòókù ni.
Bọ́lá kí ẹ bẹ́ẹ̀ jàre, ń ṣeun, ń ṣeré. Wọ́n wá ní wọ́n ní ká bèèrè lọ́wọ́ yín o pé tẹ́ ẹ bá láǹfààní láti rí ẹnìkan, kì í ṣe ẹni tó ti kú o, kì í ṣe Ọlọ́run, kì í ṣe Jésù o, èèyàn lára àwọn èèyàn tí ń bẹ nílé ayé, pé tẹ́ bá láǹfààní láti rí ẹnìkan, ta ló wù yín láti fojú kàn?
Láti fojú kàn, ah, ẹ yẹ pé èso Ọlọ́run lè ṣe, ṣùgbọ́n President Amẹ́ríkà ni president àgbáyé. Kí n bá lè fojú kan president Amẹ́ríkà, máa wò pé àgàgà kí mi bọ́ lọ.
Ìyẹn bọ̀dá.
Olúwa ṣe oore ni.
Ìyẹn bọ̀dá Bìdínì, bọ̀dá Bìdínì nìyẹn.
Nítorí president àgbáyé rè ni kọ́ yẹn bá ti lè kọrin kó dé ní King Sunny Adé nígbà tó ń kọrin ní tí president Amẹ́ríkà wá sí Nàìjíríà gbà yẹn láyé Ọbásanjọ́. President Amẹ́ríkà yẹn nìkan oṣù lórí tó mọ́ láfíríkà, King Sunny Adé kẹlá kọ sí kúrófèlè fóun. King Sunny Adé ló lọ kọ sí kúrófèlè fún Clinton. Bàbá ti ajẹ́ pé bàbá ti dé òkè kótókù, president àgbáyé kẹlá kọrin kò. Ṣùgbọ́n sọ Ọlọ́run lè ṣe náà, ọmọ mi, Ọlọ́run lè ṣe tèmi náà.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe àtúnṣe jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ Èdùmàrè.
Ráyè ráyè. Ìbéèrè wa tó tún kàn kó tó di pé àtúgbọ́ díẹ̀ nú orin yín, wọ́n ní níjọ́ wo, ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tó yẹ pé inú yín dùn sí jù láyé yìí? Ìṣẹ̀lẹ̀ wo ló lè ṣẹlẹ̀ tó yẹ pé Olúwa má jẹ́ kírú ìṣẹ̀lẹ̀ yìí tún ṣẹlẹ̀ mọ́ o? Ẹ bá a sọ méjì yẹn kó tó di pé a tún lọ gbọ́ orin míì lára àwọn orin yín.
Yẹ inú mi dùn sí ni jù ni pé nígbà mo ṣe mẹ́mọ́ sáwòtú o, mẹ́mọ́ náà tí o, ẹ̀yọ́ kan ké mọ́mọ́ Ìjẹ̀ṣà mọ̀ pé méjì o, ọwọ́ olókun àdìmúlà kábíyèsí ẹ̀yìn kàlà gbé mi alúlé ọgbọ́n lórí rédíò. Bàbá dọ̀dọ̀ bàbá, bàbá iṣẹ́ wọlé kọ́ wọlé nìkó kọrin ní mi bẹ́ẹ̀ ni sàìmí ni bàbá ṣàdúrà fún mi. Wọn kí ọbọ̀ kò gbogbo wà lọkùnrin ọkọ̀ kò bí gbẹ̀nẹ́kẹ́ mi la mú déètì ọjọ́ kí máa ṣe lọ́ọ̀ṣì. Bàbá láwọn fúnra wọn là wá síbẹ̀. Eré ni mo pè é. Yẹsọ mi ṣe nǹkan ike kẹlá máa ránṣẹ́ pé ọwọ́ àjàká ògiri ìgbẹ̀dú tó gbọ́ ṣe èmi kékeré níjọ́ lọ́ọ̀ṣì. Àga bàbá gbàjókòó, ìyá mẹsẹ̀ ti gbélérí dé, ìyá yèyé sọ̀gbà èrò kìtì lọ́mí wo pé ọwọ́ wá bọ́búlàdì á ọwọ́ lọ síbi lọ́ọ̀ṣì bọ́búlàdì. Ìjọ yẹn nínú mi dùn jù lórí ọ̀rọ̀ orí pé ah ah, èmi nìkan ọwọ́ àyíká ọwọ́ wá bí a sí.
Lódìdí ọba àlùdìde, ọba àlùdìde torí yín.
Inú mi dùn jùrẹ́ ni. Ọlọ́run tí ìjà àríbànújẹ́.
Olúwa ṣeun.
Ọlọ́run jẹ́ àríbànújẹ́, ọjọ́ gbogbo la máa dùn fún gbogbo wa.
Àmín, àmín, àmín. Ọlọ́run ní jẹ́ àríbànújẹ́.
Mo ti àṣẹ Èdùmàrè.
Yes, ẹ jẹ́ gbọ́ díẹ̀ lára orin yín kó tó di pé a tún wá kọlu abala kẹta ìbéèrè yẹn. Ìyẹn náà la máa fi hẹ́ndì ẹ̀ ká lè sọ pé àwọn èèyàn wa pé ó di goodbye kan tó pàdé wa ń jọ mí. Ẹ jẹ́ gbórin eléyìí, ara orin tí bàbá wa kọ náà ni o. Ẹ jẹ́ gbọ́.
Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà o. Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà o. Kàjókàyọ̀ aṣọ ríríre jàre o. Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà. Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà o. Kàjókàyọ̀ kaṣọ ríríre jàre o. Ní ọdún ayọ̀ lọ́dún yìí o lọ́dọ̀ mẹ́. Ọdún ayọ̀ lọ́dún yìí o lọ́dọ̀ gbogbo ríà. Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà o. Kàjúkàyọ̀ aṣọ ríríre jàre o. Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà. Ọdún ayọ̀ lọ́dún yìí o, Ìjẹ̀ṣà o. Kàjúkàyọ̀ kaṣọ ríríre jàre o. Ọdún ọdún ní máa ló mọ́nẹ́. Ọdún ọdún ní máa sóríire.
Tí n bá ṣí yín lẹ̀, tí n bá ní ẹ máa lọ, ẹ wò ó, àní kúrò lórí ètò lónìí. Ẹ gbọ́ bí saxophone, ẹ gbọ́ bí gìtá, ẹ gbọ́ bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ nínú orin àdàmọ̀. Ìlú ti yí, orí ti change. Ẹ àwa tó yẹ pé à ń kọrin náà la mọ̀ bó ṣe ń rí, àmọ́ irú iṣẹ́ náà ti ṣe lórí ẹ̀, iye iṣẹ́ kékeré. Dayọ̀ Agboola Radio TV náà lẹ ti ń gbọ́ wa o. Mo ní Baltimore làwọn fi kalẹ̀ sí nípínlẹ̀ tán pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ tẹ̀yìn ń gbọ́ wa lélẹ́yìí, ẹ wo ẹ̀yin ẹ ṣáà lọ sórí YouTube yín, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola bẹ̀. Ẹ lọ sórí Google, ẹ type Dayọ̀ Agboola bẹ̀. Ẹ lọ sórí Facebook, ẹ type Dayọ̀ Agboola bẹ̀. Ẹ lọ sórí Instagram, ẹ type Dayọ̀ Agboola bẹ̀. Bó dẹ̀ jórí app ni, ẹ lọ sórí Google app yín, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola bẹ̀, yóò gbé gbogbo ẹ̀ jáde. Gbogbo ẹ̀ náà lẹ́ máa rí. Àwọn nǹkan ọ̀tún ọ̀tún, nǹkan tó kí ló ń jáde lọ́dọ̀ wa ń bí. Àmọ́ wípé Ẹwẹ̀ ẹnu Yorùbá ti wá o, àwa yìí ṣe blogger tí ó bẹ̀rẹ̀ sí ní búyàn kódà fáwọn èèyàn làwa máa ń lé kiri. Àwa ò dúró pé wọ́n ti lu Sunday Igboho lónìí o, wọ́n ti bú Aláàfin, wọ́n ti bú Ọ̀ọ̀ni, wọ́n ti bú Ọwá, Ọwá àtẹnìkan jà. Irọ́, bẹ́ẹ̀ bá gbé yẹn dọ́dọ̀ wa, ẹ mọ̀ pé mistake lẹ mú, àwọn ò ní gbé yẹn jáde. Ṣùgbọ́n àwọn olóríire, àwọn olórin báyìí, àwọn táwọn pé àwọn èèyàn wọ́n fẹ́ gbádùn, táwọn èèyàn fẹ́ enjoyment wọn, àwọn la máa ń gbé wá sórí ètò. Mo ní lónìí, mo ní bàbá wa Honourable Kọ́mọláfẹ́ Boblad, gbogbo èèyàn mọ̀ sí Boblad. Bó o la ipò orúkọ yín lẹ́ẹ̀kan yẹn ná, ẹ dákun, ẹ rán mi létí ẹ̀kan ná. Àrẹ̀mọ àbí?
Àròlé Àdàmọ̀.
Àrólé, ẹ bá dàn lóhùn, Àrólé Àdàmọ̀. Àwọn ni Àrólé Àdàmọ̀, nobody ment fábàdà kábàdà. Àwọn làrólé Àdàmọ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Àwọn là ń fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ pẹ̀lú àwọn náà dẹ̀ ti ń kọrin. Àníwọ̀n mo play orin kan lẹ́ẹ̀kan, Júdásì. Ṣé wọ́n jẹ́ Júdásì? Àjọ tí Júdásì ti kú, wọn ò gbọ́ ká tó sọ ẹlòmíì Júdásì o, wọn ò gbọ́ ká sọ̀yàn Júdásì, wọn ò gbọ́ Gòláyàtì gan rí. Ọkọjá àbìkáfù. Màá tún play Júdásì yẹn kó tó di pa kúrò lórí ètò. Bàbá wa, àwọn ìbéèrè tó kù, ẹ jẹ́ sáré bí yín sódà ká ṣe pé wà pa bí aṣọ bàbá àsọ̀nà, torí pé àwọn míì tún fẹ́ wọ orí ètò. Tẹ́ bá wò báyìí, a ti lo 31 minutes, a dẹ̀ sọ pé 30 minutes la fẹ́ lò, ṣùgbọ́n torí pé àfẹ́ dá yín lágara, àti mú yín dúró látàárọ̀, gbogbo tàbí sẹ́tì yẹn òun náà láyé ní kákú lò ká enjoy ara wa. Wọ́n ní lọ́jọ́ iwájú, ẹ ti mọ̀ rí i pé àwọn èèyàn kan, ẹnìkan jẹ́ president, ẹnìkan jẹ́ pilot, ẹnìkan jẹ́ kinní kan. Lọ́jọ́ iwájú, kí lẹ fẹ́ jẹ́? Mo wà pé nǹkan ni lọ́wọ́lọ́wọ́ o. Ọjọ́ iwájú, kí ni nǹkan tẹ́ ẹ wish pé okay, I want to become? Bóyá ń gbọ́ báyà, ẹ lè sọ pé ẹ fẹ́ di pastor, ẹ fẹ́ di wòlíì, àbẹ́ fẹ́ di ìmáàmù, àbẹ́ fẹ́ di kí lẹ̀yin fẹ́ jẹ́ níjọ́ iwájú?
Mo fẹ́ jẹ́ ọba orin.
Ọba orin, king of music.
Yes, kán gbà pé ọba Àdàmọ̀ rèé lọ́jọ́ iwájú. Kó jẹ́ pé àwọn ọmọ yunifásitì kankan, àwọn tó fẹ́ ṣe research, wá wá wò mí bí ibi tó máa lọ, táwọn máa béèrè fún àwọn nǹkan tán mọ̀ tí mo mọ̀ nípa Àdàmọ̀, nípa Ìjẹ̀ṣà, ìtàn orí.
Àṣẹ́gun.
Kí tó jẹ́ pé nígbà lẹ́yìn ìgbà téèyàn bá dàgbà, téèyàn bá lọ tán, orúkọ yẹn ò ní parun. Wọ́n á máa sọ pé ah, ní kó jẹ́ pé gbogbo inú yunifásitì káàkiri náà ti máa ní archive tó ti máa rí orúkọ pé ẹni ló ṣe eléyìí, ẹni ló kọ eléyìí.
Mo tún like yẹn o.
A jẹ́ pé ìgbà yẹn lèèyàn fi nǹkan lélẹ̀, ló fi yùn lélẹ̀, ló jẹ́ pé ẹni yẹn ò kú. Mo fẹ́ nǹkan tó wù mí nìyẹn, kí nǹkan kí n di àwọn olóyìnbó pè ní institution lórí àdàmọ̀, lórí àṣà àti ìṣe ilẹ̀ Ìjẹ̀ṣà, kí n ti ní kí n ṣèwélé lórí, kí n ṣe àwọn nǹkan tó wù mí kí n ṣe nìyẹn lọ́jọ́ iwájú.
Ẹ ṣeun bàbá wa. Lọ́rọ̀ tẹ́ ẹ sọ yẹn ló wàá jẹ́ kí n béèrè béèrè lè mọ ẹ béèrè yìí o, kò tí ì kan àwọn ọ̀dà béèrè mọ ẹ béèrè. Ẹ dákun, ẹ sọ fún wa, láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iléèwé, ẹ sọ bí iléèwé kàbí méjì tẹ́, because ẹ sọ ẹ pé I want to become an institution. Olúwẹ̀dí iléèwé fúnra ara rẹ̀ nù. Ẹ sọ àwọn ìwé tẹ́ ẹ kà, àwọn ìwé tẹ́ ẹ kà fún wa.
Mo lọ primary school náà lulẹ̀ṣà.
Èyá.
Mo ti rí gbogbo rẹ̀ kejì. Mo rí the Apostolic àti St Mary Lulẹ̀ṣà.
Lulẹ̀ṣà.
St Mary ní Lulẹ̀ṣà náà ní Fọ̀fẹ́. Mo tún rí St Lawrence's Grammar School Lulẹ̀ṣà. Níbo gbà èyí ọdún 10 lulẹ̀ gbẹ̀, mo rí Yunifásitì Ifẹ̀. Mo kọ́kọ́ ṣe certificate Yorùbá.
Ọba àwọn yunifásitì nìyẹn o. Ọba àwọn yunifásitì nìyẹn o. Ọdún wo nìyẹn náà? Ẹ lè rántí mọ́?
Ní 1996.
Ok, ó dáa.
96 ni.
Torí pé Great Ife ló ń bá yín sọ̀rọ̀, mo ṣe ń sọ bẹ́ẹ̀ o.
Ah, greatest of the greatest.
Great o, great.
Great. So mo wá dúró lẹ́yìn certificate yẹn, mo wá ṣe degree in Yorùbá language.
Ní ṣé ní Ifẹ̀ yẹn náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ah ah.
So bí mo ṣe ìdó síre ni bọ́n ṣe àkàṣí Ọlọ́run bá ti kọ́.
Ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹ ti pẹ́ jù.
Ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ìbéèrè tó wá fẹ́ lọ bẹ́ẹ̀ náà, wọ́n ní àwọn èèyàn tún pè wọlé o, wọ́n tún pè wọlé o. Ẹ jẹ́ á sáré gbé call yìí. Hello, orí ètò Yorùbá Ronú lẹ́wà o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Prince Adébísí Tẹ́niọlá ló ń bá yín sọ̀rọ̀.
Ee, Prince Adébísí Tẹ́niọlá, ẹ káàsán o.
Ọmọ ogbó olùṣèlẹ̀ o.
Ah, wọ́n ti ń kì yín.
Ọmọ àgbàrá torí ègúrú tàkìtì odò ibẹ̀ náà bí bàbá rẹ̀.
Ah, orí mi ń wú, my head is glowing.
It's too much.
Olúlé àká ọ̀tọ̀ ọ̀nà wàrà kówó olú kékeré ràgórágó.
Èèyà.
Kí gùn kí agbára kí kán rọ kí agbára nàmírè lé bàbá rẹ̀ tẹ́ni ọ̀làlẹ́ o ọ̀tẹ́ni tẹ́ni ẹ̀yẹ.
Bàbá o.
Hey.
Kárí àbó mi o.
Ẹ ṣé sà.
Prince Tẹ́niọlá, ẹ kú àbọ̀ sórí ètò Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o.
Bàbá.
Ẹ bá wa kí àlejò wa, kẹ́ẹ̀dẹ̀ bá wa béèrè béèrè lọ́wọ́ wọn. Ó dà pé mo ń wo nọ́mbà yìí, ṣé Amẹ́ríkà lẹ́yìn náà wà àbí? Ẹ sọ bí tẹ́ ẹ ti ń call.
Àwọn Amẹ́ríkà ní.
Ẹ sọ bí tẹ́ ẹ ti ń call fún wa.
Chicago láti ń bá yín sọ̀rọ̀.
Àwọn ti Chicago, wọ́n pè wọlé láti kí bí bàbá wa Honourable Kọ́mọláfẹ́ Boblad. Ẹ rí pé kọjá bìkíáfù.
Boblad.
Ó yẹ ẹ bá kí bàbá wa, ẹ bá kí bàbá wọn.
Bàbá, kí yín o.
Ó ṣe, ó ṣeun.
Ẹ pẹ́, ẹ pẹ́ fún wa o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe búlú wa dùn, Ọlọ́run máa máa dùn yín nù o. À ń gbóhùn yín, inú wa dùn. Wọn dẹ̀ nífẹ̀ẹ́ lómi ìṣe yín.
Àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ̀yin ẹ bá ṣe bá ń pè wọlé, ẹ tún lọ check wọn lórí Facebook, ẹ máa rí ń bẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ̀yẹ́ ẹ̀ type Honourable Kọ́mọláfẹ́ Boblad sórí YouTube, ẹ máa rí ń bẹ̀.
Àdàmọ̀ Àdàmọ̀ Ìjẹ̀ṣà original nìyẹn.
Authentic, ọkọjá bẹ́ẹ̀.
Authentic. Ah. Àtọ̀run làwọn ti mú wá.
Èyà, ẹ ṣeun.
Ó dáa o, màá tún máa pè é, ṣé gan.
Ẹ ṣe, God bless you. Ẹlòmíì tún pè wá láti Chicago o, ẹ̀já wẹ́nì. Hello, ẹ káàsán o.
Ẹ mo fẹ́ jowú ẹni tí ó pè wọlé láti Chicago yẹn ni o, mo ti pè wọlé tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Ah, ok.
Ẹ Lẹ́kan Adédèjì ló ń sọ̀rọ̀. Bọ́bláàdì ò kí èmi ò ń gbà tèmi pè wọlé o. Ó wá fi ẹni yẹn. Èmi náà fẹ́ gbọ́ ti tèmi o, mo fẹ́ gbọ́ ti tèmi o.
Ó dójú ẹ̀ báyìí.
Ọmọ Oríṣàwọ̀ àkùtàn o.
Boblad.
Ìsọ̀ní sọ̀rọ̀ ni.
Wọ́n ní kẹ́ ẹ kí àwọn o, wọ́n ní ẹni tó wá láti Chicago, wọ́n lẹ́ kí wọ́n nígbà táwọn pè lẹ́ẹ̀kan ní Sadédèjì, wọ́n lẹ́ kí àwọn, wọ́n ní kẹ́ ẹ kí àwọn náà.
Ẹ̀lẹ́ ọmọ Adédèjì ní Ìjẹ̀ṣà ariwo ee.
Ee.
Bàbá King David ibi tí ọba wà ẹlẹ́rìíre ni. Ọpẹ́ tèmi kẹ́mi ọba mi jẹ́ kémi náà rẹ́ràn lọ́bẹ̀ mi ọ̀jẹun ni. Mo kúkú mọ̀ lé bàbá rẹ̀. Ṣé kí mi bọ́ dé tàbá lógun ni? Àbí kí mi bọ́ dé sídà? A máa ríra nígbà mẹ́rin ìtajẹ́ tọmọ. Ilé o, mo kí ọ̀rá àyà rẹ sọ́mi bẹ́ẹ̀ lálàáfíà ara rà lè fẹ́ ọ̀ dáyé ọmọ rẹ gbá lábò wẹ́yọ. Dúró kí ẹ nífẹ̀ẹ́ ọ ní à bẹ̀rẹ̀ kí ẹ nífẹ̀ẹ́ òyì. Ẹ̀bọ jíjẹ kì í pa gúnugún èso àṣàyà rẹ. Bámi lẹ́kàn lẹ́ o lẹ́ o ọmọ Adédèjì níjẹ̀ṣà. Níbi àti ìdá ọmọ Adédèjì ọ̀pẹ̀tàn níjẹ̀ṣà rẹ́sàwẹ̀ ọ̀pẹ̀tàn. Àwọn kí bá ṣe mí gbó ṣe gbè gígùn ẹbí adé. Mo ti kí a máa ríra nígbà míì ayé tán. Iṣẹ́ o.
Ẹnìkan tún pè wọlé o, eléyìí ó dàbí ẹni pé bó ṣe ń rí New York lọ́fẹ́ jẹ́ ọjọ́ nọ́mbà New York. Èèbà, ẹ káàbọ̀ sórí ètò. Hello, hello, ẹ káàsán o. Èèyà, ẹnìyẹn ti wọlé ṣùgbọ́n àgbọ̀ wọn ó rebété. Bàbá wa, èmi náà máa jowú, èmi náà máa jowú. Ẹ ti kí àwọn èèyàn, ẹ kí èmi náà. Dayọ̀ Agboola, ọmọ wọn ló sì Èkìtì, ilé Ìjẹ̀ṣà nílé ìyá mi, bàbá mi lè sí Èkìtì. So ẹ wá kí gbogbo ẹ̀ pọ̀ mọ́, ẹ jù mọ́ra kí wá kí Dayọ̀ Agboola radio station náà mọ́.
Agboola, ọmọ Agboola kó mi gbé mi jáde l'Amẹ́ríkà, ó ṣeun. Bámi tọ́jú ẹlẹ́ẹ̀kejì rẹ lẹ́kọ̀ọ́. Bámi tọ́jú sàmà mi lámìlẹ́ka Adédèjì ọmọ rẹ̀ ṣàwẹ̀ ọ̀pẹ̀tà.
Agboola Èkìtì ní òrè ìyẹn náà fẹ́ da jími jẹ nílẹ̀ bàbá rẹ̀. Àti rúkà mẹ́wàá o, Èkìtì kété. Èkìtì jákèjádò Èkìtì kété. Àmàkẹ́ mẹ́wàá o, Èkìtì nínú ilé yèyé rẹ̀, Ìjẹ̀ṣà òṣèré mọ́ nílẹ̀ òbí, ọmọ ilé ní àtẹ ẹ̀ka ilẹ̀ o, ọmọ ilé ní ẹwẹ́lẹ́.
Àìmí rẹ̀ nì.
Ìgbà tí wọ́n bá dá Amẹ́ríkà wá kọrin fún ọlọ́pàá o.
Èmi gan ti ṣẹ́ owó lẹ̀ tí màá ná fún yín, mo ti ṣẹ́wó yẹn sílẹ̀.
Àìṣe o.
Ẹ ṣe. Ẹnìkan ti pè wọlé o. Ẹ káàsán bẹ̀ ń o, Dìkọ́là.
Ẹ káàsán.
Ẹ káàsán, ṣàlàáfíà lẹ́wà? Ẹ dákun, kí lorúkọ yín o? Ibo lẹ́dẹ̀ tí ń pè?
À ń pè láti New York. Mi mẹ́mọ̀ north o, mẹ́mọ̀ mọ́ south o. Ọkàn kí mọ̀ mọ̀, ọkàn kí mọ̀ mọ̀, Ìjẹ̀ṣà mọ̀ pé méjì o.
Èyí kan parapọ̀ ìkan mọ́lé.
Ó dójú ẹ̀ lónìí.
Èrú parapọ̀ mágéyán.
Ọmọ Àti New York mo ti ń pè, Ọládọ̀sù Fálóyè, ọmọ wine council.
Ìwòyí parapọ̀ ṣòfà. Mẹ́mọ́ sáòtú mẹ́mọ́ náà tí o ẹyọ kan kí mọ́mọ́ ìkan kí mọ́mọ́ Ìjẹ̀ṣà mọ̀ pé méjì o.
Fẹ́ kí bàbá wa ní Poplar.
Ó yẹ ẹ bá kí bàbá wa Boblad, ẹ bá kí wọn. Kí lẹ porúkọ yín, ẹ̀yin tẹ́ pè láti New York? Ah, ó rèbété, wọ́n láwọn fẹ́ kí yín láti New York ní o, ẹni yẹn.
Láti New York ṣé o.
Ẹ àti àgbórúkọ wọn ti kọ́ọ̀tì.
Wọ́n ti mí bọ̀ náà, ìyá bá mi àgbàdúrà mẹ́ bọ̀.
Ẹ mọ̀ wọ́ọ̀rì, àwọn gan máa pèsè ilẹ̀ fún yín, a máa pèsè ilẹ̀ fún yín. Baltimore àmọ́ kó ń gbàlejò, Maryland àmọ́ kó ń gbàlejò, ébà lẹ́kàrà bàbàbà. Ẹ kó tó di pa aráàndì ẹ̀ ọ̀pù, mo ní mo fẹ́ play Júdásì lẹ́ẹ̀kan. Júdásì la máa kọ́ tá a máa kúrò lórí ètò. Ẹ bá wa fún àwọn èèyàn wa nímọ̀ràn. Àwọn ìmọ̀ràn wo lẹ fún àwọn èèyàn wa, àwọn èèyàn tán wò yín, àwọn olólùfẹ́ yín, ìmọ̀ràn wo lẹ fún wọn, bàbá wa?
Ìmọ̀ràn mi rèé o, ọ̀ní ọ̀ní lọ́ní ọ̀ní o, ọ̀ní ọ̀ní lọ́ní ọ̀ní. Ètùtù lẹ́mọ̀ọ́yà kan mẹ́mẹ́sọ̀ ṣàjọ ara o, ọ̀ní ọ̀ní lọ́ní ọ̀ní. Ìyá ní Ìjẹ̀ṣà, Ifẹ̀, Èkìtì, gbogbo ẹgbẹ́ ìkọ́sọ́ ní ìyá ní ká múra nìkan, ká gbé ètò, ká gbé àṣà tíá, ká gbé lárugẹ. Èsì bí ọṣẹ ṣe tiẹ̀ lómìnira ká lábọ̀ ṣe tiẹ̀ bàbá rẹ̀ ilé bàbá tọ́ni ní tọ́ni ìjà gbé àṣà tíá lárugẹ o.
Network yẹn ni ò dáa.
Ìṣe o.
Ẹ ṣe ẹ bàbá wa Boblad, ẹni tó pè láti New York lẹ́ẹ̀kan, wọ́n ti pè wọlé o nísìnyí.
Yes, sir.
Wọ́n á bá a sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè, kẹ́ ẹ sọ orúkọ yín, kẹ́ ẹ jẹ́ kí bàbá wa gbọ́. Ó yá.
Network yẹn ni ò dáa.
Ẹ a ti ń gbọ́ yín báyìí. Kí lorúkọ yín, bàbá wa?
Ọmọ wine council níléṣà.
Kí lẹ pè sà?
Mẹ́gbọ́dọ̀.
Ọwá in council níléṣà.
Ọwá ìkànsù níléṣà.
Ọwá ìkànsù.
Bẹ́ẹ̀ ni, Ọládọ̀sù láti New York.
Ọládọ̀jù láti New York.
Bẹ́ẹ̀ ni.
So bàbá wa Boblad.
Ọládèjì àbí?
Wọ́n ní Ọládèjì.
Ọmọ wine council.
Ọládọ̀sù. Ọmọ ọláyìn kanṣu àbí?
Ọmọ ọwá in council.
Wọ́n ní ọmọ wáyìn kanṣu ẹ̀.
Mo ti rántí ọmọ wáyé kanṣu níjẹ̀ṣà, kọlọ́run fọ̀run kẹ́ bàbá rire.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Adèjì. Wà á pẹ́ mímọ́ pẹ́ ṣe pẹ́ láyé, wà á dàgbà béèrà òórọ̀ kírun kírun mọ̀mọ́ ṣe gbogbo rẹ̀ Agboola o.
Àmín, àmín, àmín.
Èsùn wá ṣe ọ lálẹ́ kan, èsùn wá ṣe ọ gbogbo rẹ̀ aládàgbà béèrà òórọ̀ ká fèrèkì ìsàlẹ̀ jóbi wéré mu wéré mu.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Orí gbígbógi ẹ gbọ́dọ̀ pa kókó. Ẹ̀fàyà lùgì ẹ mọ̀ gbọ́dọ̀ pàjá o. Ẹ̀ràn abẹ́rẹ́ ìwọlé ọmọ alágbẹ̀dẹ yọ̀nẹ́ àgbà ní àdá o. A mọ̀ gbọ́dọ̀ kú lọ́mọdé o. Àgbà ní ọmọ wáì kẹ́ńsù Ìjẹ̀ṣà, àgbà ló àdá o.
Àgbà ní àdá.
Ṣé o?
Ẹ ṣeun bàbá wa. Ẹ wò ó bí ẹ pé ká wọ́n kúrò lórí ètò ni. Ẹ ọmọ wáyé kanṣu mú kẹ́yìn náà o. Ẹ ṣeun o, àdúpẹ́ tẹ bá a pè wọlé. Ẹ táwa tó ti fẹ́ gbé bàbá wa wá.
Kẹ́hìn náà máa retí mi ní New York yìí, màá wà.
Ẹ bá ti dé Maryland, Maryland láti máa gbé yín lọ sí gbogbo ẹ̀, àti New York àti Chicago.
Àlọ́ àgbà fún wa.
Maryland ní ibẹ̀ lójú wà.
Ṣe.
Ẹ̀hẹ́n. Yes.
Ọ̀dà.
Ẹ wọ́n wá ní ẹ jẹ́ kí ṣé ẹ lè fi nọ́mbà yín síta táwọn èèyàn lè pè yín sí?
Ah, dára dára dára.
Ẹ̀hẹ́n. So ẹ pe nọ́mbà yẹn tí àwọn èèyàn lè pè yín sí, á bá yín repeat ẹ̀ ń bí yìí. Then ó máa wà lórí Facebook náà. Tá a bá ṣe tán, ẹ lọ sórí Facebook, ẹ lọ share rẹ̀ sáwọn èèyàn náà kán lè rí.
Ọ̀dà.
Ẹ bá pe nọ́mbà yẹn.
080.
080.
28.
28.
99.
99.
99 again.
99.
99 again.
99 again.
28.
28.
080 28 àti 9 mẹ́fà.
9 mẹ́fà òun lẹ́gbọ́n yẹn o, 080 28 àti 9 mẹ́fà, 9999999. Bóyá jẹ́ nìyẹn. Bàbá wa, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wò ó, Àgbà yín adalẹ́.
Mo dúpẹ́ iṣẹ́ o.
Ohun kẹlẹ́ rẹ̀ fi ohun tẹ́ fi ń yan Ọlọ́run yẹn, ohun yẹn náà kò ní bàjẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Gbogbo ibikíbi tẹ́ bá ń lọ, àwọn èèyàn ó mọ̀ nífẹ̀ẹ́ yín ni.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ àlejò wa lórí ètò lónìí, torí pé láti jẹ́ àlejò lórí ètò láti orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe kan kékeré o.
Àṣẹ.
Ó léye data tó máa waste.
Mo dúpẹ́. Iṣẹ́ òun.
Ọ̀kẹ́ àìmọye data ló máa waste tó yẹ pé wọ́n máa lò. Bàbá dẹ̀ ti wà lórí data láti more than 3 hours tó a fi ń set, tá a fi ń ṣe kẹ́ ẹ lè máa gbọ́ wa. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò, Ọlọ́run tó máa pèsè fún yín, Ọlọ́run máa bùsápò yín.
Ọlọ́run nífẹ̀ẹ́ ní ṣeun.
Àmín o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ láti Dayọ̀ Agboola Rédíò TV náà láti ń kàn sí yín o. Baltimore la fi kalẹ̀ sí ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà, lẹ́gbẹ̀ẹ́ omi ni. Tó báyà ti kán lu omi láti Maryland bí Èkó ló ti bá rẹ, kò sílẹ̀ kankan láàrin láti Maryland sẹ́kọ̀ọ́, omi ló wà ń bẹ̀. Wọ́n báyà ti kán lu láti bí Èkó ní straight away. Olóyè pé táwọn èèyàn bá ti wọ mọ́tò Delta, tó bá ti wọ kojú ọkọ̀ òfurufú Delta, straight away ní Èkó ló ní máa bá rẹ. Maryland làwọn fi kalẹ̀ sí o. Babalonta Digital Studio, ibẹ̀ láti ń beam live to the world. Mo ní ẹ máa join wa. A máa ń ṣe ètò ṣọwọ́nyá, à ń ṣe àyọkà, à ń ṣe àwọn ètò lóríṣiríṣi. Eléyìí náà ara àwọn ètò tá à ń ṣe náà ni o. Ẹ máa join wa. Adẹ̀ní rédíò app tó yẹ pé tẹ́ bá tí gbọ́n pa ẹ̀, ẹ lọ sórí Google Play Store, ẹ download Dayo Agboola Radio, ẹ máa máa gbọ́ wa, ẹ máa máa gbọ́ wa. Ẹ lọ lórí YouTube, ẹ type Dayo Agboola. Ẹ lọ lórí Instagram, ẹ type Dayo Agboola. Ẹ lọ lórí Facebook, ẹ type Dayo Agboola. Ẹ lọ lórí Google, ẹ type Dayo Agboola. Ẹ ní wàhálà ti lọ, ẹ̀yẹn tàdá Dayo Agboola, ẹ máa bá wa, ẹ máa bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tí ẹ join wa o. Gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ join wa lórí ìkíní ẹ̀ Dúródọ́lá Ọ̀túnba Olúwakáyọ̀dé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bámidélé Timothy, adúpẹ́ lọ́wọ́ yín. Samson Glory, adúpẹ́. Mutada Olawa, akínyín. Adébáyọ̀ Sọmọyè, ẹ ṣeun o. Bàbá wa Julius Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, adúpẹ́ lọ́wọ́ yín o. Jídé Lábíyì, gbogbo yín la kí. Comrade Ebin Owóṣe ní CFR, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Dọ́ndìran, ẹ ṣeun. Ọlápẹ́jú Olówó níyì, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ wò tabana máa dúró kẹ́ everybody. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, gbogbo yín la kí. Tabana máa kí yín. Ẹ wò á ní kúrò lórí ètò lónìí. Ẹ bàbá wa, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ títí dìgbà tá a tún máa tún pàdé, tá a tún máa tún ríra wa lórí ètò àlejò pàtàkì, Yorùbá Ronú. Bàbá ló ń tà yín náà rèé o. Mo ní ẹni tá a tì sí kòtò tó ti rẹ̀ sí títì. Èmi tó yẹ pé èmi lọ́bọ̀ òsì àṣẹ ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigbo ọ̀nà sọ́nà èso kan mú rẹmọ lùgbàṣà ti jiná wọn á ní mo speak in tongues ni. Ìwọ́n tó wà á ti mọ̀ túmọ̀ ẹ̀, lọ wo Google, lọ bẹ́ẹ̀ lọ́wọ́ Google. Ǹjẹ́ ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa lámọ̀ wá, ẹ̀yin lẹ́ẹ̀ máa bá, àbí ẹ̀yin lá máa bá. Judas yẹn rèé. Judas, ṣé Judas nìwọ? I am not a Judas. Are you a Judas? No.
Má ṣe mí ní Júdásì, ọba tó lé ayé. Má ṣe mí ní Júdásì, ọba tó lé ayé. Jésù mú mọ́ra, ìmọ̀nù mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Jésù mú mọ́ra, ìmọ̀nù mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀ní bá dalẹ̀ abẹ́lẹ̀ lọ́nẹ́. Ọ̀ní àdàlẹ̀ ò gbọ́dọ̀ dalẹ̀. Ọ̀nìyàn tó bá dalẹ̀ ẹni dalẹ̀. Wọ́n ṣe mí ní Júdásì, ọba tó lulẹ̀ ayé. Jésù mú mọ́ra, ìmọ̀nù mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Jésù mú mọ́ra, ìmọ̀nù mú mọ́ra, síbẹ̀ ọ̀dàlẹ̀ lọ́yà o. Orí má ṣe mí ní Júdásì lẹ́gbẹ̀ẹ́ mi. Ọjọ́ jẹ ò ọjọ́ mú pàpà tí síbẹ̀síbẹ̀ ọ̀fẹ́ ẹ̀rùn kò Jésù lẹ́rùn lọ́ba fi Jésù lọ́tà lọ́wọ́ kákọ́ sílẹ̀ báyé.